Eré tuntun rèé o. Ọmọ́wùnmí Ọláwùnmí Ọlákùs apá kìíní. Ọmọ onílé ọlọ́nà ní Ọláwùnmí. Bàbá rẹ̀ fẹ́ràn láti máa pè é ní Ọláwùnmí, ṣùgbọ́n ìyá rẹ̀ máa ń tẹ Ọmọ́wùnmí mọ́ ọ lára. Fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ọkọ̀ òfurufú ni Ọláwùnmí máa ń sábà gbé láti ìlú kan lọ sí ìlú míì. Kí a tó tẹ̀síwájú, a fẹ́ ṣe àdúrà yìí fún ẹ̀yin olólùfẹ́ wa tó jẹ́ wípé ní kété tí ẹ bá ti ń rí àwọn fọ́nrán wa báyìí lẹ ti máa ń like, tẹ ti máa ń love, tẹ ti máa ń comment, tẹ ti máa ń comment. Ní agbára Ọlọ́run, pìtìpìtì ayé ò ní bá yín. Gbogbo ohun tẹ́ ẹ fi àárọ̀ kójọ lágbára Ọlọ́run lọ́jọ́ alẹ́ ẹ jèrè rẹ̀. Gbogbo ohun tí ẹ fi àárọ̀ kójọ láàárọ̀ ayé yín ò ní dìbànújẹ́ fún yín lọ́jọ́ ayé yín. Ẹ mà ṣé o, àdúpẹ́. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú pẹ̀lú ìtàn Ọláwùnmí. Ọláwùnmí jẹ́ ọmọ 20 ọdún. Ìdílé ọlọ́rọ̀ ni wọ́n bí Ọláwùnmí sí. Gbogbo ìgbà tí Ọláwùnmí bá ń lọ láti ibìkan sí ibìkan, bí ò bá bá bàálù òfurufú tá à ń pè ní jet lọ, yóò bá ọkọ̀ ńlá gọ̀bọ̀ì tó jẹ́ ti bàbá rẹ̀ lọ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ tí wọ́n ń ṣọ́ lẹ́yìn pẹ̀lú bíi mọ́tò bíi mẹ́fà tí wọ́n ń tẹ̀lé. Gbogbo àsìkò tí Ọláwùnmí wà ní ilé ẹ̀kọ́ girama, bẹ́ẹ̀ ni àwọn òbí rẹ̀ ṣe ń kàrámọ̀ rẹ̀. Ṣebí ó ní ẹ̀gbọ́n, ó sì ní àbúrò, ṣùgbọ́n Ọláwùnmí nìkan ni obìnrin tí ń bẹ nínú àwọn ọmọ tí bàbá àti ìyá rẹ̀ bí. Nígbà tí Ọláwùnmí parí ilé ẹ̀kọ́ yunifásitì, ọmọ 20 ọdún ló wà, léyìí tó já sí wípé ọmọ ọdún 16 ló ti wọ ilé ẹ̀kọ́ yunifásitì tó sì ṣe ọdún 4 gbáko ní ilé ẹ̀kọ́ yunifásitì. Ọmọ yìí ò máa ń wọ ọkọ̀ èrò tá à ń pè ní public transport, kódà kò wọ́ rí ní ìgbésí ayé rẹ̀. Ṣùgbọ́n ní ọjọ́ tí à ń sọ yìí, Ọláwùnmí sọ fún bàbá rẹ̀ wípé, bàbá mi, mo fẹ́ lọ sí ìlú báyìí, níbi tó ti fẹ́ lọ ra àwọn nǹkan kan. Ó wá sọ fún bàbá rẹ̀ pé, bàbá mi, ẹ dákun, ẹ gbà mí láyè kí n wọ bàálù òfurufú tó jẹ́ wípé tí gbogbo èèyàn máa ń wọ̀ tí wọ́n bá ń lọ ibì kan. Bàbá rẹ̀ ní ṣé o ti rò dáadáa? Ó lóun ti rò ó, pé ohun tó tiẹ̀ ń ṣe òun, tó ń jẹ òun lẹ́mìí, tó ń dùn òun lọ́kàn náà ni wípé kóun tiẹ̀ láǹfààní àti wà nínú ọkọ̀ èrò tí àwọn èèyàn tóun ò mọ̀ rí tí wọ́n jókòó sí. Bàbá rẹ̀ ní kó lọ rò dáadáa. Ó tún padà bá bàbá rẹ̀ ní ọjọ́ kejì, ó ní bàbá mi, mo ti sọ ohun tí mo fẹ́ fún yín, bẹ́ẹ̀ náà mo ṣe fẹ́. Ìyá rẹ̀ náà tún wá pè é wípé ronú sóhun tó sọ yìí. Ó ní ìyá mi, ohun tó wù mí lọ́kàn rèé. Ṣé mọ̀ wípé ńgbà míì téèyàn bá ti ní àǹfààní sí nǹkan kan tó ti pọ̀ jù àbí tó ti dáa jù àbí tó ti dùn mọ́, ní túmọ̀ ń ṣe èèyàn kéèyàn tún ní àǹfààní sí nǹkan tí ò tó nǹkan tí èèyàn ti ní. Tọ́ àwọn òbí rẹ̀ ní kò burú, ṣùgbọ́n o, a ní kí àwọn ẹ̀ṣọ́ méjì ó tẹ̀lé ẹ. Ọláwùnmí ní kò burú, ìyá àti bàbá mi. Ní ọjọ́ tí à ń sọ yìí, inú Ọláwùnmí dùn wípé òun máa wọ bàálù tí gbogbo àwọn èèyàn ń wọ̀, ìyẹn àwọn bàálù ẹkọ́nọ́mì. Báyìí o ni Ọláwùnmí ṣe wọnú ọkọ̀ bàálù yìí. Àwọn méjì tí wọ́n ń ṣọ́ náà wà pẹ̀lú rẹ̀, ṣùgbọ́n wọ́n jókòó sí àyè ọ̀tọ̀. Inú rẹ̀ dùn bó ṣe ń wọnú ọkọ̀ bàálù yìí náà ló ń kí gbogbo àwọn tó wà ń bẹ̀. Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o, ṣé wà dáadáa, ṣé wà pa, ṣé wà dáadáa. Wọn kúkú mọ orú ọmọ tó jẹ́ pé ọmọ onílé ọlọ́rọ̀ tó lè ra gbogbo àwọn tí ń bẹ nínú ọkọ̀ bàálù ni. Ó jókòó, ó ní arákùnrin kan tó jókòó sí ẹ̀gbẹ́ rẹ̀. Arákùnrin náà dáa púpọ̀, ó dúró sámsám. Ojú arákùnrin yìí àti Ọláwùnmí ti ṣe mẹ́rin ní ẹnu ìgbà tí wọ́n ń wojú ara wọn. Ṣùgbọ́n arákùnrin náà gbójú sọ̀hún. Lẹ́yìn tí ojú wọn ṣe méní, ṣe méjì, ṣe mẹ́ta, ṣe mẹ́rin, arákùnrin gbójú rẹ̀ kúrò ńbẹ̀. Ó kọwọ́ sínú àpò kan tó gbé lọ́wọ́. Ó mú omi inú ọ̀rá jáde, ó já, ó sì mú, ó dìde, ó mú ọ̀rá náà sínú ike tí wọ́n ń ju ìdọ̀tí sí, ó padà jókòó. Gbogbo bóyá dìde tí ń lọ yìí náà ni Ọláwùnmí wò lọ wò bọ̀ pé àà, omi inú ọ̀rá ní ìmọ̀ àtúrẹ́ lè rí kẹ̀. Arákùnrin náà jókòó, gbójú rẹ̀ sẹ́gbẹ̀ẹ́. Ọláwùnmí bá ní, ẹ ǹlẹ́ o arákùnrin. Arákùnrin náà ní, ẹ ǹlẹ́ o arábìnrin. Wọ́n jìjọ kí ara wọn. Wọ́n béèrè orúkọ. Ọláwùnmí sọ fún yín pé Ọláwùnmí lorúkọ mi. Arákùnrin náà fèsì lẹ́sẹ̀kẹsẹ̀ wípé Adékúnlé lorúkọ tèmi o. Ọláwùnmí ló kọ́kọ́ béèrè béèrè lọ́wọ́ Adékúnlé. Ó ní ọmọ ọdún mélòó ni ẹ́? Adékúnlé ní ọmọ ọdún 25 ni mí. Ọláwùnmí tún béèrè béèrè míì. Ilé ẹ̀kọ́ yunifásitì wo lo lọ? Adékúnlé ní mi ì lọ sí ilé ẹ̀kọ́ yunifásitì kankan. Ọláwùnmí ní. Ọláwùnmí tẹ̀síwájú pẹ̀lú ìbéèrè tí ń béèrè lọ́wọ́ Adékúnlé. Ó ní ǹjẹ́ o lọ sí ilé ẹ̀kọ́ kankan rárá? Adékúnlé ní rárá, ilé ẹ̀kọ́ tí mo lọ, ilé ẹ̀kọ́ 10 ló yẹ kí n parí, ṣùgbọ́n mi ì láǹfààní àti parí. Ọláwùnmí ní. Ló bá tún béèrè lọ́wọ́ rẹ̀ pé iṣẹ́ wo ló ń ṣe? Adékúnlé dá lóhùn wípé àwọn tí ń ṣe iṣẹ́ kéréje kéréje nínú àwọn ilé iṣẹ́ ńláńlá, òun lèmi jẹ́ owó tá à ń pè ní factory worker. Ọláwùnmí ní. Ibi tí Ọláwùnmí ti ń béèrè ìbéèrè lọ́wọ́ Adékúnlé ló ṣàdédé ṣe yéè. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Ó rántí wípé ó ní lẹ́tà kan tó yẹ kóun ti fi ránṣẹ́ sí ilé iṣẹ́ kan. Lẹ́tà yìí dẹ̀ rèé, tí wọ́n bá fi ránṣẹ́, ohun tó yẹ kó kọ nínú lẹ́tà náà tó bá kọ dáadáa, mílíọ̀nù lọ́nà mílíọ̀nù lọ́nà mílíọ̀nù lọ́nà mílíọ̀nù lọ́nà mílíọ̀nù dọ́là Òun ni owó tí yóò bọ́ sí àpò rẹ̀. Bó ṣe rántí eléyìí ló sáré gbé láptọ̀pù ẹ̀ jáde. Ó sì sọ fún Adékúnlé pé jọ̀ọ́, mò ń bọ̀, fún mi ní ìṣẹ́jú kan. Ló bá bẹ̀rẹ̀ sí ní tẹ láptọ̀pù ẹ̀. Bó ṣe ń tẹ̀ lọ lẹ́yìn bí ìṣẹ́jú 5, ó fọwọ́ gbá iwájú orí rẹ̀, ó sì run ojú papọ̀ pẹ̀lú ìbànújẹ́ nínú ọkàn rẹ̀. Adékúnlé ṣàkíyèsí bó ṣe ṣojú, ló bá pè é, Ọláwùmí, ṣé kò sí? Ọláwùmí ní má ṣe yọnu jàre. Ah, ó ní nǹkan kan tí ẹ kí n kọ, kí n ti fi ránṣẹ́ láti àárọ̀ yìí, ṣùgbọ́n báyìí orí mi ò tiẹ̀ wá ṣiṣẹ́ rárá rárá rárá, mi ì tiẹ̀ mọ ohun tí mo fẹ́ kọ. Ah, Adékúnlé ní ṣé mo lè ràn ẹ́ lọ́wọ́? Ọláwùmí ní ìwọ kẹ́ ò lè ràn mí lọ́wọ́ wo tó lọ sílé ìwé. Ah, Adékúnlé ní lẹ́nu ìgbà tí mi lọ ilé ìwé yìí, mo ti bá oríṣiríṣi àwọn ilé iṣẹ́ ṣiṣẹ́ tó jẹ́ pé mo ti láǹfààní àti kọ́ àwọn nǹkan tí wọ́n ń ṣe. Ó ṣeé ṣe kí n lè ràn ẹ́ lọ́wọ́ o, tí n bá dẹ̀ lè ràn ẹ́ lọ́wọ́, màá ṣàtẹ̀ ṣe ìgbìyànjú náà. Ọ̀, Ọláwùmí ní ó dá láptọ̀pù rèé, ló bá fi láptọ̀pù náà ló bá tì sí ọ̀dọ̀ Adékúnlé pẹ̀lú ojú rẹ̀ tó wà róróróróró. Adékúnlé gba láptọ̀pù náà, ó wo nǹkan tí ń bẹ lórí láptọ̀pù náà. Àwọn nọ́mbà náà dàbí ìṣirò báyìí. Ó wò ó títí bí ìṣẹ́jú kan, ó tẹ̀ kíní, tẹ̀ kejì, tẹ̀ kẹta, tẹ̀ kẹrin, ó mú kan mọ́kan mú kan mọ́kan, àfi gbìà Adékúnlé rí kíní ìṣe. Ẹ́ Ọláwùmí kọ́kọ́ wò pé ṣé ìwọ ló ṣe kíní ìnàbó kọ̀ bọ́ sí ẹ lọ́wọ́? Adékúnlé ní mo ti ṣerú nǹkan báyìí láwọn ilé iṣẹ́ tí mo ti bá àwọn ọ̀gá mi ṣe. Àwọn ọ̀gá kan wà tó jẹ́ pé tí n bá bá wọn ṣiṣẹ́ báyìí, wọ́n máa ń gbé mi sípò kan látara pé ọpọlọ tọ́lọ́run fún mi. Bẹ́ẹ̀ ni mi lọ ilé ìwé, ṣùgbọ́n ọpọlọ tọ́lọ́run fún mi, tó bá kọ́ mi ní nǹkan, ó tètè máa ń yé mi. Ah! Ọláwùmí ní yé. Ah! Tí ọmọkùnrin bá lọ ilé ìwé, ó máa ti ga jù. Ó ṣe, ó ṣe, mo kí ẹ o, inú ẹ dùn. Lẹ́sẹ̀kẹsẹ̀ Ọláwùmí ní jọ̀ọ́ fún mi ní ìṣẹ́jú kan lẹ́ẹ̀kan sí i. Ó sáré gbogbo lẹ́tà náà, ó kọ papọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ pámpámpámpám, ló bá fi ránṣẹ́ sí ilé iṣẹ́ tó fẹ́ fi lẹ́tà náà ránṣẹ́ sí. Lẹ́yìn náà ló bá kọjú sí Adékúnlé. Ó ní Adékúnlé, dákun, ṣé o rí ohun tó jẹ́ kí n máa béèrè àwọn ìbéèrè tí mo bi ẹ́ lákọ̀ọ́kọ́ yẹn ni wípé bí mo ṣe kọ́kọ́ rí ẹ, ó wù mí lọ́mọkùnrin. Adékúnlé rẹ́rìn músẹ́, ó ní o ṣé, ìwọ náà ò burú lọ́mọbìnrin, ìwọ náà rẹwà. Òun náà sọ pé o ṣé, ìyẹn Ọmọ́wùnmí. Lẹ́yìn náà Ọmọ́wùnmí ní dákun, mo fẹ́ sọ ohun tó wà lọ́kàn mi torí mi mọ̀ bí a máa tún láǹfààní àti pàdé. Mo nífẹ̀ẹ́, ṣé o lè fẹ́ mi? Adékúnlé rẹ́rìn, ó ní àà, lẹ́nu ìgbà wo sígbà wo ta ṣì ríra? Ọmọ́wùnmí ní ìyẹn kọ́, bó ṣe ń wò mí, mi ì tí ì sọ irú èèyàn tí mo jẹ́ fún ẹ, ṣùgbọ́n jẹ́ n tẹ̀ kọ́kọ́ gbọ́ títẹnu ẹ lórí pé mo nífẹ̀ẹ́ náà, ohun tó bá sọ máa wá júwe ara mi lẹ́yìn náà. Ah! Adékúnlé ní rárá. Nígbà tí Adékúnlé ní rárá, Ọmọ́wùnmí ní jẹ́ ń júwe ara mi fún ẹ. Orúkọ mi ni Ọmọ́wùnmí, tí bàbá mi sì ń jẹ́ gbajúgbajà olówó, ọlọ́lá, ọlọ́rọ̀ gbogbo àgbègbè tá a wà yìí. Adékúnlé ní ah! Ó wá ti dárúkọ rẹ̀ tán. Ó ní orúkọ mi gangan gan ni Ọmọ́wùnmí Ọláòṣèbìkan. Oh! Adékúnlé ní ah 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 ah, ẹbí Ọláòṣèbìkan ni ẹ́. Ó ní bẹ́ẹ̀ ni, èmi gangan ni ọmọ ọmọbìnrin kan tó jẹ́ olùdarí gbogbo iléeṣẹ́ mẹ́wàá náà. Ah ah! Ní Adékúnlé wá béèrè lọ́wọ́ rẹ̀ pé àwọn ẹ̀gbọ́n rẹ̀ àbáwọn àbúrò rẹ̀ ọkùnrin ńkọ́? Ọmọ́wùnmí ní bẹ́ẹ̀ ni, mo ní ẹ̀gbọ́n ọkùnrin kan, mo sì ní àbúrò ọkùnrin kan náà, ṣùgbọ́n gbogbo wọn náà láyè ara wọn. Wọ́n ní ilé-iṣẹ́ mẹ́wàá mẹ́wàá míì tí bàbá mi ti dá sílẹ̀ lórúkọ tiwọn tó jẹ́ pé àwọn ló ní láyè ara wọn. Ṣùgbọ́n àwọn tó jẹ́ ti bàbá mi, èmi nìkan ni mò ń ṣàṣojú gbogbo ẹ̀. Áò! Adékúnlé ní eléyìí mọ̀ dùn gbọ́ létí o, inú mi dùn láti mọ̀ ẹ́. Lẹ́yìn eléyìí ni Ọmọ́wùnmí tún wá béèrè béèrè padà lọ́wọ́ Adékúnlé pé Adékúnlé, dákun, ṣé wàá fẹ́ mi? Ah! Fún ìgbà ẹlẹ́ẹ̀kejì, Adékúnlé ní rárá. Ojú Ọmọ́wùnmí kọ́rẹ́ lọ́wọ́. Ó wá béèrè lọ́wọ́ rẹ̀ pé dákun, oore tó ṣe fún mi yìí, ṣé o mọ iye mílíọ̀nù lọ́nà mílíọ̀nù dọ́là tí kìíní yóò gbọ́n wá? Mo fẹ́ ṣoore fún ẹ padà, ó sì wù mí kó o fẹ́ mi. Adékúnlé ní rárá. Fún ìgbà ẹlẹ́ẹ̀kẹta. Lẹ́yìn eléyìí, Ọmọ́wùnmí ní ó dáa, jẹ́ ká ṣe báyìí. Fẹ́ mi fún ọdún kan. Tó bá fẹ́ mi fún ọdún kan, màá máa fún ẹ ní mílíọ̀nù lọ́nà mílíọ̀nù lọ́nà mílíọ̀nù dọ́là lóṣooṣù fún odindi oṣù 12 tá a fi máa wà. Lẹ́yìn náà, mo lè yọ̀ǹda rẹ. Ah! Adékúnlé tún ní rárá. Ah! Ọmọ́wùnmí tún ní dákun, ó dáa. Màá tó wá fi sí owó náà, ń máa fún ọ ní mọ́tò kọ̀ọ̀kan, ilé kọ̀ọ̀kan lóṣooṣù títí tí ọdún tí oṣù 12 tá a fẹ́ fi fẹ́ra yín máa fi pé. Adékúnlé tún ní rárá. Ojú Ọmọ́wùnmí kọ́rẹ́ lọ́wọ́, ìbànújẹ́ wà nínú ọkàn rẹ̀. Èyí tá à ń sọ yìí, ọkọ̀ òfurufú wọn ti dé ibi tó ti máa bà, ìyẹn tí à ń pè ní airport. Wọ́n bọ́ sílẹ̀ lẹ́yìn náà pẹ̀lú ara kíkó àti ìbànújẹ́ ọkàn ni Ọmọ́wùnmí fi bọ́lẹ̀, kódà kò sọ ó dàbọ̀ fún Adékúnlé. Adékúnlé tiẹ̀ ń kí pé ó dàbọ̀, ó dàbọ̀, kò tiẹ̀ dá lóhùn. Báyìí ni wọ́n ṣe pínyà. Ọmọ́wùnmí àti àwọn ẹ̀ṣọ́ méjì tí wọ́n ń tẹ̀lé wọ́n rìn síwájú díẹ̀. Ó ní ọkọ̀ kan tí wọ́n ti pè tí yóò wá gbé wọn. Bí Ọmọ́wùnmí ṣe dédìí ọkọ̀ náà, ó wo ọ̀kan, ojú òun àti Adékúnlé ti ṣe mẹ́rin. Adékúnlé ju ọwọ́ sí pé ó dáa, ó dàbọ̀, ó dìgbà, á tún máa ríra o.
Ṣùgbọ́n Ọmọ́wùnmí ò jọwọ́ sí padà. Ọmọ́wùnmí lérò wípé bóyá yóò padà wá bá òun lẹ́nu ìgbà tóun tún wojú rẹ̀ fún ìgbà gbẹ̀yìn. Ṣùgbọ́n o, Adékúnlé ò yí padà, ó tẹ̀síwájú. Bí Adékúnlé ṣe ń lọ náà nínú rẹ̀ ń dùn tó ń wò wípé ah ah, àfẹ́sọ́nà mi Ọmọlọ́lá máa jẹ́ obìnrin kan tó soríire lọ́wọ́ mi, tèmi náà sì soríire lọ́wọ́ rẹ̀ o, nítorí ìfẹ́ òtítọ́ ni èmi rẹ̀ ní síra wa. Nítorí àfẹ́sọ́nà mi Ọmọlọ́lá ni mo ṣe ní rárá fún ohun bàǹtàbàǹtà tí arábìnrin Ọmọ́wùnmí fi lọ̀ mí o. Inú rẹ̀ dùn, rẹ́rìn-ín, ó sì fọwọ́ wọ́ àyà rẹ̀ pé ah, ìfẹ́ òtítọ́ ju owó lọ. Báyìí ni Adékúnlé ṣe tẹ̀síwájú. Ǹjẹ́ ta ni àfẹ́sọ́nà Adékúnlé? Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn eléyìí? Ẹ tẹ̀síwájú sí apá kejì Ọmọ́wùnmí. Lẹ́ẹ̀kan sí, àdúrà fún gbogbo àwọn tí ń tẹ love, tí ń tẹ like, tí ń tẹ share, tí wọ́n ń jẹ́ kí orí Yorùbá Dùn tó máa wú, tí wọ́n jẹ́ alátìlẹ́yìn fún wa, tí wọ́n jẹ́ kí inú wa máa dùn pé lóòótọ́ àwọn èèyàn mọ rírì ohun tá à ń ṣe. Àníṣe mo tún bẹ Ọlọ́run fún yín. Wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sí ẹnu ọ̀nà gbogbo yín pátápátá nínú ọdún yìí o. Gbogbo ohun tẹ́ ẹ̀ ń rò lọ́kàn ní dáadáa lọ́lọ́run ó fàṣẹ sí. Gbogbo èyí tẹ́ ẹ̀ fẹ́ tẹ́ ẹ̀ ń bẹ Ọlọ́run kó mú kúrò nínú ayé yín pátá lọ́lọ́run ó ṣe fún yín, tọ́lọ́run ó mú kúrò. Gbogbo ibi tí ẹ fọkàn rí sí àti tẹ́ ẹ fọkàn rí sí, ẹ ó ríre ń bẹ̀ o. Ẹ̀ ní rí àkóbá àdábá, Ọlọ́run ní gbé bá yín. Ẹ ṣé o bí ẹ ṣe ń tì wá lẹ́yìn. Ẹ má wàá gbàgbé, ẹ mọ share, kẹ mọ share, kẹ mọ share, kẹ mọ love, kẹ mọ love, kẹ mọ love, kẹ sì mọ like, kẹ fi star máa ràn wá lọ́wọ́. Ẹ ṣé.